Aláròye máa wí o.
Ààrẹ Tinubu ń ṣàkóbá fúnjọba dẹ́mọkírésì nílé wa, Délé Mómọ́dù ló sọ bẹ́ẹ̀. Ọ̀kan pàtàkì lára àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP lórílẹ̀‐èdè yìí tó tún fìgbà kan díje dupò ààrẹ ilé wa, Délé Mómọ́dù, ti gba olórí orílẹ̀‐èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nímọ̀ràn pé kó ṣọ́ra ṣe gidi, kó má ṣe jẹ́ kí àwọn tí wọ́n ń bá a ṣiṣẹ́ ṣì í lọ́nà, kó má bàa ṣi ẹsẹ̀ gbé lórí ọ̀rọ̀ ìjọba àwa-arawa tá à ń lò lórílẹ̀‐èdè yìí báyìí. Ó ní kì í ṣe ohun tó dáa rárá bí Tinubu ṣe kéde pé kí ológun gba ìṣàkóso ìjọba ìpínlẹ̀ Rivers lọ́wọ́ gómìnà táwọn aráàlú dìbò yàn fún oṣù 6. Ọjọ́ Ajé Monde, ọjọ́ 31 oṣù kẹta ọdún yìí ní Délé Mómọ́dù sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ lórí ètò pàtàkì kan tí wọ́n pè é sí lórí Channels Television làbújá. Ó ní bí Ààrẹ Tinubu ṣe ń ṣèjọba rẹ̀ lọ́wọ́ yìí ta ko àwọn ohun tí òun gangan nígbàgbọ́ nínú rẹ̀ tẹ́lẹ̀, nítorí pé olóṣèlú tó nífẹ̀ẹ́ sí ìṣèjọba dẹ́mọkírésì ni ọkùnrin yìí tẹ́lẹ̀. Ó ní ó jẹ́ ohun tó bà mí lọ́kàn jẹ́ púpọ̀ pé Ààrẹ Tinubu lè máa ṣe àwọn ohun tó ń ṣe lásìkò yìí. Mo mọ Tinubu dáadáa, mo mọ̀ ọ́n dáadáa ní. Lóòótọ́, a kò fìgbà kankan wà nínú ẹgbẹ́ òṣèlú kan náà rí, ṣùgbọ́n a jọ wà lókè-òkun lásìkò tá à ń jà pé kí àwọn ológun gbéjọba sílẹ̀ fáwọn olóṣèlú alágbádá ni. Mo mọ ipa pàtàkì tó kó lásìkò náà dáadáa. Pẹ̀lú àwọn ohun tó ń ṣe yìí, ó jẹ́ ìyàlẹ́nu ńlá fáwa kọ̀ọ̀kan tá a jọ jà fún ìṣèjọba àwa-arawa lásìkò náà pé ẹni tó nífẹ̀ẹ́ síjọba àwa-arawa lè máa ṣe báyìí. Àìmọye ìgbà ni mo ti sọ ọ́ níta gbangba pé bí olórí orílẹ̀‐èdè kan kò bá ṣe dáadáa nínú ètò ọrọ̀-ajé, àwọn aráàlú ẹ̀ lè má bínú sí i púpọ̀, wọ́n á forí jì í pé kì í ṣe ọ̀jọ̀gbọ́n nípa ètò ọrọ̀-ajé ló ṣe kùnà. Bákan náà, bí ó bá lè fìdí-rẹmi nínú àwọn ètò kan, ṣùgbọ́n kì í ṣe nínú ìjọba àwa-arawa ló yẹ kéèyàn ti kùnà. Ààrẹ Tinubu gbọ́dọ̀ sa gbogbo ipá rẹ̀ láti rí i pé ìjọba dẹ́mọkírésì tá à ń lò lọ lọ́wọ́ yìí kò kú mọ́ òun lọ́wọ́. Àwọn tó ti jẹ́ ṣáájú rẹ̀ bíi Ọ̀jọ̀gbọ́n Goodluck Ebele Jonathan ṣe dáadáa nínú ìṣàkóso ìjọba rẹ̀, bẹ́ẹ̀ ni Olóyè Ọbásanjọ́ náà ṣe dáadáa. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ń sọ pé ó fẹ́ẹ́ lọ fún sáà kẹta, síbẹ̀ ó gbéjọba sílẹ̀ fún Ààrẹ Yar'Adua. Délé Mómọ́dù wàá rọ Ààrẹ Tinubu pé kó ro ìgbésẹ̀ tó gbé nípa bó ṣe ní kí ológun gbàjọba nípínlẹ̀ Rivers náà yẹ̀wò dáadáa, kó sì dá ojúlówó ẹni táwọn aráàlú dìbò yàn padà sípò rẹ̀. Níparí ọ̀rọ̀ rẹ̀, Délé Mómọ́dù nàka àbùkù sí ẹgbẹ́ òṣèlú APC pé ṣe ni wọ́n ń ṣe wàdùwàdù láti tẹ àwọn ẹgbẹ́ alátakò gbogbo lórílẹ̀‐èdè yìí pa kí ẹnu wọn má bàa lè tólẹ̀ mọ́. Ó rọ Ààrẹ Tinubu pé kó ṣọ́ra fáwọn jẹgúdújẹrá gbogbo tí wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ó ní àwọn kan yìí náà ló máa ba ìjọba rẹ̀ jẹ́ lọ́jọ́ iwájú. Ó ní ohun kan ṣoṣo tó lè jẹ́ kí olórí kan ṣe sáà méjì lórí àlééfà rẹ̀ ní bó bá ṣe dáadáa. Bó o bá ṣe dáadáa, kò ṣẹ̀ṣẹ̀ dìgbà tí wọ́n bá ń polongo rẹ̀ ká káwọn aráàlú tóó dìbò fún ẹ. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Online Television.